ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبد الله ورسوله. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أنه هدانا الله. Adúpẹ́ fún Allahu subhanahu wa ta'ala, ọba tí ó fi wá mọ̀nà wá sérí ìlànà yìí. Tí ọba náà bá fi wá mọ̀nà ni kò sẹ́lòmíì kankan tí ó lè fi wá mọ̀nà. Lẹ́yìn náà tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run ọba rán pé kó wá tọ́ wa sọ́nà, kó sì wá jẹ́ ká mọ ihun tí a mọ̀ sí Islam, àti òun àtàwọn aráàlú àtàwọn sọ̀hábà ẹ̀ fi kárí gbogbo àwọn tí wọ́n fi ṣe sí wọn tán fi ń jọ títí Ànábì wa Muhammad. Á kí Ọlọ́run ọba yìí, ọba tí ó pa wá lánàá tó padà jí wa sí ayé lónìí. Lẹ́yìn tá a kí Ọlọ́run wa kí àwọn bàbá wa tí Ọlọ́run ọba ń lò ń sábàbí fún iṣẹ́ yìí, Ọlọ́run ọba ò ní ba ọlá wọn jẹ́, gbogbo ilé wọn, ọ̀nà wọn, Ọlọ́run jẹ́ ó máa rójú kó máa ráyè. A kí gbogbo àwọn tí wọ́n ń ṣe wàhálà tí a fi ń rí ohùn gbé sí afẹ́fẹ́, ọba adẹ́dà yóò bá alákèésí tiwọn náà o, ọlá ìpè méjì Ọlọ́run. Gbogbo àwa àfa táwa náà táwa ń bẹ ń bì táwọn wá síbí gbogbo gbà, àjíǹde àláfíà ara tá a fi máa ṣe, Ọlọ́run ọba yóò jogún ẹ̀ fún wa. Àwọn bàbá wa Dr. El-Imam Abdulrahim, Ọlọ́run ọba alákèésí tiwọn náà, ọlá ìpè méjì Ọlọ́run. Ihun tí a fẹ́ bára wa sọ̀rọ̀ lérí ẹ̀ lónìí, òun náà ni ihun tí a mọ̀ sí assalam, ìmọ̀ kíra ẹni ní títí ọ̀la nínú ojú ọ̀nà ẹ̀sìn Islam. Inna dina al-Islam, dájúdájú ẹ̀sìn Islam tí a ń bẹ nínú ẹ̀ yìí, dinun shamilun li kulli majalatil haya, ẹ̀sìn kan tó ṣe ń gbé kò síbi tí Islam mójútó nínú ìgbésí ayé ọmọ Ádámà, gbogbo ẹ̀ yányányán ni Islam ṣe. Ihun tó jẹ́ mẹ́yàn kan nínú àwùjọ ni Islam sọ nípa ẹ̀, ihun tó kó gbogbo àwùjọ jọ ní Islam sọ nípa ẹ̀. Kò wá sí ọ̀kan nínú oore tí ó kàn ẹ̀dá kọ̀ọ̀kan nínú àwùjọ tí Islam sọ, ọ̀nà wo la gbà tá a fi mọ rí oore ibẹ̀. Kò wá sí ihun tó jẹ́ aburú kan tó lè kan ẹ̀dá láyé nínú àwùjọ tí Islam ṣàlàyé, èyí tí ó kan àwùjọ ní èyí tí gbogbo ẹ̀ pátá ní Islam ṣe. Inú àwọn nǹkan kan tó ṣe ń pé ó jẹ́ nǹkan ńlá tí Islam mẹ́nubà, Òun náà ni asalamu, ihun tí a mọ̀ sí ká sọ asalamu aleikum wa rahmatullah. Nínú àwọn nǹkan kan ni tó ṣe wípé a fi mọ ìyàtọ̀ ìsìláàmù sí àwọn ẹ̀sìn tó ṣíwájú, nítorí gbogbo ẹ̀sìn tó ṣíwájú ni wọ́n ní bí wọ́n ṣe ń kíni. Ẹni tí ń káwọ́ méjì sókè tí fi ń kí wọn ra wọn ń bẹ, ẹni tí ń náwó sí wọn tí fi ń kíra wọn, àwọn tí ń kúnlẹ̀, àwọn tí ń dọ̀bálẹ̀, àwọn tí ń fò sókè tí fi ń kíra wọn. Bẹ́ẹ̀ náà ní bẹ nínú àwọn ẹ̀sìn àti inú àwọn àṣà àwọn ìlú púpọ̀. Ṣùgbọ́n gbà tí Islam dé, Islam yìí dà, ó gbé wá ní wíwá ohun tó ṣe ń pé àní kíra wa ní kíkí tí ò nítumọ̀. Ẹ̀rí, àní kíra wa ní kíkí tí ò nítumọ̀, kíkí tí ó kún fún àlùbáríkà, tí ó kún fọ́lá, tí ó kún fún iyì, tí ó kún fún àlàáfíà náà la ni a máa kíra wa. Ní Islam fi ṣètò ń gbé tá a bá fẹ́ kíra wa, ká máa sọ asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Àlàáfíà Ọlọ́run, àìmàárẹ̀, àìmòṣì, àìkàbùkù kó máa jẹ́ tiẹ̀ tí mò ń sálámà sí i, àti kí àtànú Ọlọ́run kó máa jẹ́ tiẹ̀. Ẹ wo bí Islam ṣe gbé wa. Islam wa ń sọ fún wa inú hadith kan tí Aisha radiyallahu ta'ala anha ó gbà wá fún wa. Islam ń sọ fún wa wípé ma hasadat kumul yahud ala shay. Àwọn Yahudi wọn ṣe kéétẹ yín mùsùlùmí umma Anabi wa Muhammad lérí nǹkan kan o, nínú gbogbo ohun tọ́lọ́run bá ṣe fún yín lérí ẹ̀sìn. Ẹ̀rí nǹkan ẹyọ kan tí mú wọn tí wọ́n fi ń ṣe kéétà yín tí wọ́n fi fẹ́ yín sójú, òun náà ní kíni? Asalamu wa ta'min. Wọ́n máa ń pé ẹ máa ń sálámà síra yín, ẹ̀rí ẹ máa ń tọrọ ìkẹ́, ẹ máa ń pín ìkẹ́, ẹ máa ń pín àánú, ẹ máa ń pín àlàáfíà láàrin ara yín. Bẹ́ẹ̀ náà ni gbogbo ìgbà ẹ máa ń ṣe àmín ní ìgbà tẹ́ bá ka Suratul Fatiha. Ihun tó fà tán fífẹ́ rí yín sójú ojú bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin náà wò ọlọ́pàá ẹ̀wọ̀n ń tèpè, ẹ̀yin náà tẹ́ ń gbà tẹ́ fi ń kíra yín. Àwa wá délé sìn, a ní pé náà èyí táyé máa sọ pé ẹ kí àárọ̀, ẹ kí ọ̀sán, ẹ kí alẹ́, ẹ rí kàbí good morning, good morning, bonjour àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Islam ni ó ní pé ihun tí ó kó gbogbo ohun tí ẹ̀yin ń kó dání ni ihun tí ó kó jọ, tí ó kó lákòótán. Islam gbé wa, ó ní ẹ máa sọ asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ẹ wá wo inú oore tí Islam fi ká máa sálámà síra wa yìí ṣe. Ja'ala nabiyyu sallallahu alayhi wa sallam haqqan min hukukil muslimi ala akhihi. Islam wa ṣe ní ẹ̀tọ́ kan tó ṣe ń gbé ẹ̀tọ́ ọ̀ranyàn ni tí mùsùlùmí gbọ́dọ̀ fún mùsùlùmí ẹgbẹ́. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith tí Abu Hurairah gbà wá fún wa. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní hakul muslimi alal muslim sit. Ń pé ẹ̀tọ́ mẹ́fà ń bẹ tí mùsùlùmí gbọ́dọ̀ máa fún mùsùlùmí ẹgbẹ́. Ẹ̀rí nígbà tó ka wọn lọ wá sọ pé idha laqitahu fasallim alayhi. Tó bá pàdé ọmọ yẹ mùsùlùmí, ó bá pàdé ọmọ yẹ mùsùlùmí ẹgbẹ́, sallim alayhi, tọrọ àlàáfíà fún, tọrọ ìdùnnú fún, tọrọ ń pé kọ́lọ́wọ́n ọba kó dá sọ̀rọ̀ ẹ̀. Ẹ̀rí ẹ wọ̀rọ̀ yẹn, èyí ni ọlọ́wọ́n ọba tó wá ní pé kíkí tá ń kíra wa ni ọlọ́wọ́n ọba ṣe ní kíni ẹ̀tọ́ kan tá gbọ́dọ̀ máa fún wa wa. Inú ẹ̀ bákan náà, a bá fẹ́ wo kíni ìtumọ̀ asalaamu alaykum. Asalaamu mina taslim, asalaamu mina taslim, ń ta mọ̀ sí salam, òun náà ní pé kéèyàn àní kọ́lọ́wọ́n ọba fún yàn lálàáfíà níbi gbogbo ohun tó jẹ́ àjálù, wàhálà, mùsíbà. Àtẹ̀sílímù min ayyi maradin aw adha, gbogbo ohun tó jẹ́ wàhálà, tó jẹ́ mùsíbà, kéèyàn gbọ́n dànù, kéèyàn wà dànù. Ẹ̀rí tí mùsùlùmí bá kí mùsùlùmí tó sọ asalaamu alaykum, ka'annahu yad'u lahu bisalamati wal afiya, ó dàgẹ́ bí ẹni pé nkí ń pé a àláfíà kó máa jẹ́ tiẹ̀ o, ò ní máa rẹ o, ò ní ṣubú dànù o, Nígbà tó bá sọ asalaamu aleykum fọmọ yẹ, ihun tó ṣe nìyẹn. Ẹ̀rí kàbí pé gẹ́gẹ́ bí ẹni pé òun sọ pé ka an yaqula lahu hafizakallah, gẹ́gẹ́ bí ẹni pé òun sọ pé kọ́lọ́wọ́n ọba kó bá mójútó ẹ, kó ṣó ẹ. Ẹ̀rí pẹ̀lú pé asalamu ta sọ yìí, ismun min asma'illahi subhanahu wa ta'ala, ọ̀kan nínú àwọn orúkọ Allahu subhanahu wa ta'ala ni. Ọlọ́run ọba wa ṣe ní nǹkan kan tá a máa fi kíra wa. Ẹ wo hadisi, ẹ wo ọ̀rọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba sọ rẹ̀ ń pé ọ̀kan nínú orúkọ tòun tá a mọ̀ sí àlàáfíà, tá a mọ̀ sí ìfọ̀kànbalẹ̀, ẹ máa pín láàrin ara yín. Ẹ wo ọ̀rọ̀ Ọlọ́run tó sọ pé huwa Allahu alladhi la ilaha illa hu al-malikul qudusu salamul mu'min al-muhaiminul azizul jabbarul mutakabbir. Ó fi hàn wá pé asalaamu aleykum tá a máa ń ṣe ni, a tún fi ń dáwùkọ Ọlọ́run, a fi ń ṣe ìrántí Allahu subhanahu wa ta'ala ni. Ẹ̀rí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní asalaamu ismun min asma'illah. Anabi ní asalaam tá a máa ń pín ní gbólóhùn náà, ọ̀kan nínú àwọn orúkọ Allahu subhanahu wa ta'ala ni. Wada'ahu fil ard, àmọ́ Ọlọ́run ọba fi orúkọ ní ilẹ̀ ń pé kó wá sérí ilẹ̀. Ẹ̀rí Ọlọ́run ọba gbé sérí ilẹ̀ wà ní fàáṣù sálámà bainakum, ẹ máa bẹ̀rẹ̀ sí ni máa pín, ẹ máa pín asalam, ẹ máa pín láàrin ara yín. Ẹ̀yin ọmọ ìyá mi lójú Ọlọ́run. Ìmúsí àmọ̀ sí kíkí àwa mùsùlùmí, inú gbogbo kíkí tí ń bẹ láyé, kò sí kíkí kan tó tó. Àtúndà àwọn kíkí mi o, àwa náà ní bí wọ́n sọ bonjour, ẹ káàárọ̀, ẹ kí ọ̀sán, bonjour, good morning àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa náà ni a máa sọ sabahul khair, masahul khair, ẹ̀rí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn tẹ́m, àwọn ọ̀nà tá a máa ń gbà tá a máa fi ń kíra wa. Àmọ́ èyí tó jẹ́ ti Islam gbòógì tí mùsùlùmí ò gbọdọ̀ rí pé òun ò ṣe, òun náà ní pé kí ni? Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ẹ wá wò, Islam wa jẹ́ ká mọ̀ ń pé al-ibtida'u bis-salami sunnatun. Ẹni tó bá kọ́kọ́ sálámà sọ́mọ́ àlàkejì ń pé asalaamu alaykum, ó mú ọ̀kan nínú ìlànà ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ó mú ṣẹ́ ni ó yẹlí sí. Amma ijabatuhu wajiba, àmọ́ gbogbo ìgbà tí èèyàn bá ti fún ẹ ní asalaamu alaykum, ó ti di gbèsè. Ẹ̀rí ó ti di gbèsè ń gbé tó o bá ti dá padà, ó bá dàlí kí á mọ̀ yóò gba salamu yìí padà lọ́dọ̀ ẹ̀. Ẹ̀rí faqad bayyana al-ulama anna al-ibtida'a bis-salami sunnatun mu'akkada. Àwọn olùmọ̀ sọ fún wa wípé kárí ọmọ ìyá wa mùsùlùmí ká ṣe asalaamu aleykum, ká fún ní salam, kó ìgbà wà lákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀, ọ̀kan nínú àwọn ọ̀nà ànábì tó le koko ni takàn ní páńpẹ́ mùsùlùmí ò gbọdọ̀ jẹ́ kó bọ́ fún ni. Ẹ̀rí nítorí gbé ìsìlámù ṣe kí ni ó fòwò wá ń pé ká mọ̀ ṣe. Ẹ̀rí amma raddu fahuwa wajibun, àmọ́ ká wá da padà ń pé lẹ́yìn ìgbà tí wọ́n bá sọ asalaamu aleykum, ká sọ wa aleykum salam, ẹni èèyàn ní jẹ́ ọ̀ranyàn, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run bá sọ nínú Suratu Nisa, wa idha huyyitum bitahiyyatin fahayyu bi ahsana minha aw rudduha. Islam ní gbogbo ìgbà tí wọ́n bá fi kíkí kan fi kí yín, ẹ̀rí èyí tó da jùlọ léyìí tán fi kí yín ni ẹ fi dáhùn, kàbí bẹ́ẹ̀ kọ́ déédéé ohun tán gbé fún yín, ẹ dá nǹkan wọn padà fún wọn. Ẹni tó sálámà sí ẹ, ó rí ẹ ń pé òun bẹnu ẹni tó ń gbọdọ̀ wá oore fún ni. Ẹ̀rí nítorí ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ tó sálámà sí ni, Ó fẹ́ ní fẹ́ oore ni. Ẹ̀yin náà wò tó mọ̀ta ní pé sálámà gbé wa, orúkọ Ọlọ́run ni ẹni tọ́lọ́run bá gbé sí ilẹ̀ ń gbé ká máa pín fúnra wa. Èkejì, Ọlọ́run ọba wa jẹ́ ká mọ̀ wípé oore ń bẹ níbẹ̀ púpọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ó sọ pé la tadkhulul janna hatta tahabu, ẹ ní wà lùjánà, ẹnìkan ò lè rí àlùjánà wọnú yín títí táfi ń gbé fẹ́ràn ara yín ní ìfẹ́ tòótọ́. Ẹ̀rí ó wá ní awala adulukum ala shay'in idha amiltumuhu tahabbtum. Ǹjẹ́ ẹ̀ níjẹ́ nǹkan yín ní nǹkan kan tó ṣe ń pé ẹ bá ń ṣe kí ni, ẹ bá ń pín láàrin ara yín, ẹ nífẹ̀ẹ́ ara yín sàn. Ó ní ofṣu salama bainakum, ẹ máa pín asalamu aleykum láàrin ara yín. Èyí ni sábàbí kan tó fẹ́ mú yín wà lùjánà ni. Ẹ wo kí ni ohun tó tó bẹ́ẹ̀, ṣé ẹ káàárọ̀ ó da tó ni, bonjour da tó ni, good morning da tó ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ànábì ní kíní ìtẹ́ bá ń pín, ẹ nífẹ̀ẹ́ ara yín, ìfẹ́ ó sì gbé yín wọ àlùjánnà Ọlọ́run ọba lọ́fẹ̀ẹ́. Ìfẹ́ ó gbé yín wọ àlùjánnà Ọlọ́run. Ìkẹ́ni àánú ni fún gbogbo àwa mùsùlùmí. Ẹ̀rí làwọn olùmọ̀ fi ń sọ fún pé ẹni tó ń pín nì tó kọ́kọ́ bẹ̀rẹ̀ nì, ó mú ọ̀kan nínú ìlànà ànábì pàtàkì gbòógì kan mú wá. Ẹni tó fẹ́ dá padà, ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ dá padà lẹ́ẹ̀kan náà, nítorí pé ó ju oore fún ẹni, àǹfààní ló gbé fún ẹ. Ẹ̀rí àǹfààní ló gbé fún ẹ, ìgbà tó sì gbé fún ẹ, inú ẹ̀tọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn pé ó gbọ́dọ̀ dá nǹkan tó gbé fún ẹ, ó gbọ́dọ̀ dá padà. Ní Islam fi sọ fún wa pé wa idha huyyitum bi tahiyyatin, tí wọ́n bá fi kíkí kan fi kí yín o, fahayyu bi ahsana minha, ẹ̀yin ẹ wá èyí tó dájú kíkí tí wọ́n fi kí yín ní ẹ fi ṣe kí ni, ẹ fi kí wọn padà. Kàbí bẹ́ẹ̀ kọ́, awruduha, kàbí bẹ́ẹ̀ kọ́, èyí tán gbé fún yín ẹ dá padà fún wọn. Ìyẹn bá sọ asalaamu alaykum, ìwọ gẹ́gẹ́ bí mùsùlùmí fún léyìí tó ju bẹ́ẹ̀ lọ, wa alaykumu salam wa rahmatulahi wa barakatu. Nítorí pé anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, arákùnrin kan wọlé wa bá ló sọ asalaamu alaykum. Anabi ní pé ihun tó sọ ni asalaamu alaykum tó sọ ni, anabi ní pé ó ti ní ládàá mélòó? Ó ti ní ládàá 10. Ẹ̀rí ẹlòmíì tún dé, ó ní asalaamu alaykum wa rahmatullah. Anabi ní ẹni tó kí mi lísìn, òun náà ti ní ládàá mélòó? 20. Ẹ̀rí ẹlòmíì wá, òun ní asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Anabi ní eléyìí 30 ládàá lóní. Allahu akbar, sallallahu alayhi wa alihi wa sallam. Ibi tí gbogbo ọ̀rọ̀ àti máa ń gbé kéèyàn dá a padà pẹ̀lú èyí tó tún fi ń pọ̀ ju èyí tí wọ́n fún wa lọ, ládàá olówó tó máa ṣe kí ni, yóò máa pọ̀ sí ni. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀sẹ̀ Islam, ọlá òní wa ń bẹ fún ihun tí a mọ̀ sí kéèyàn máa sálámà láàrin ara èèyàn. A sọ fún wa pé ń bẹnu àwọn nǹkan tó ṣe wípé yóò mú àwà àlùjánnà ní hadith tí mo kà síwájú, ń pé tí ẹ bá ń ṣe kí ni, ẹ bá nífẹ̀ẹ́ ara yín, ẹ wà àlùjánnà. Àmọ́ ohun tẹ́ fà tẹ́ fi ní ẹ fa ara yín, òun náà ní kẹ́ ẹ máa ṣe kí ni, ẹ máa pín sàlámù láàrin ara yín. Ẹ̀rí inú ohun tó jẹ́ oore tí àsàlámù máa mú wa, yakunu sábàbán lil magfirati lidunub wa takfiri sayyiati la siyama iza turina ma'a lafzi al-musafaha. Bákan náà, tí ẹ̀ bá jẹ́ ni tí ń sálámù tẹ́ ń sálámù láàrin ara yín, Ọlọ́run ọba máa ń ṣe ní sábàbí, Ọlọ́run ọba máa ń lò ní nǹkan tá a fi máa ń mú ojú kúrò nínú àṣìṣe tó ń gbà àṣìṣe wa, Ọlọ́run ọba ó kú dànù bí èlùbọ́ fún wa. Ẹ wo nǹkan tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa, ó ní ma min muslimayni yaltaqiyani fayatasafahani. Ànábì ní mùsùlùmí méjì méjì ò ní pàdé ara wọn kan kíra wọn kí wọ́n á bọra wọn lọ́wọ́, illa gufira lahuma qabla an yatafarraqa. Ànábì ní tí wọ́n bá ti bọra wọn lọ́wọ́, tí wọ́n kíra wọn tán sálámà síra wọn yìí, Ànábì ní lẹ́ẹ̀kan náà síwájú kan tó fira wọn lẹ̀, kan tó sọ̀rọ̀ tán sọ tán tán fira wọn lẹ̀, Ọlọ́run bó sì mójú kúrò nínú gbogbo ohun tó jẹ́ṣẹ̀ wọn kéèké. Ẹ̀rí inú hadith kan tí Huzaifa Ibn al-Yaman radiyallahu anhu tó ń gbà wá fún wa lọ́dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní anabi sọ pé innal mu'min idha laqiya al-mu'mina fasallama alayhi, gbogbo ìgbà tí olùgbàgbọ́ òdodo kan bá pàdé olùgbàgbọ́ òdodo ẹgbẹ́ tó sálámà sí, wa akhadha biyadihi fasafaha, tó wá mú ọwọ́ ẹ̀dá ní báyìí tó kí báyìí, tanatharat khatayahuma, Ànábì ní tí wọ́n bá ti mú ọwọ́ náà tí wọ́n ń gbọ́n láàrin ara wọn báyìí, àwọn ẹ̀ṣẹ̀ wọn ó sì máa ṣe kí ni, yóò máa jábọ́lẹ̀. Ẹ̀rí kama yatanatharu warakul shajar, Ànábì ní sallallahu alayhi wa alihi wa sallam, tí wọ́n ti mú ọwọ́ ara wọn tí wọ́n jọ ń bọra wọn lọ́wọ́ báyìí, wọ́n ní bẹ́ẹ̀ náà ni àwọn ẹ̀ṣẹ̀ wọn yóò máa ṣe kí ni, yóò máa gbọ̀n bọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìgbà tí ewé igi bó bá ṣe máa ń gbọ̀n bọ́lẹ̀ lérí igi. Allahu akbar. Àǹfààní tí ń bẹ fún ẹ̀kọ́ tí ń bẹ fún ká máa sálámà fún ara wa. Àwọn ẹ̀kọ́ òní wa ń bẹ ń bẹ tó ń gbé sálámà yìí, ó ní ẹ̀kọ́. Kì í ṣe gbọ́n ní kí n sálámà, mo ti sálámà. A máa sálámà. Sálámà tá à ń sọ yìí, àsọ sálámà mùnáfìkì o, nítorí sálámà mùnáfìkì tún wà. Àsọ sálámà mùnáfìkì. Ẹ̀rí àwọn sálámà tá a sọ pé ká máa sálámà, ká máa kíra wa ní ti Ìsìláàmù yìí, ó nẹ́kọ̀ọ́ tí mùsùlùmí gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ mọ̀ kó ba lè jèrè tí mẹ́mbẹ̀. Inú ẹ̀kọ́ ẹ̀ ní pé ma akhbara bihi nabiyyu sallallahu alayhi wa sallam fi ma saka anu ana qal yusallimu raqib ala rajili. Ní ìgbà tí ẹ bá ń lọ, ẹni tó bá wà nínú mọ́tò, tó bá gun nǹkan kàbẹ́rì kẹ̀kẹ́, kẹ̀kẹ́ yóò tó lè jẹ́, ó ti kọjá àtìlé wọṣẹ́ fẹ̀jẹ̀rọ̀ là ń pè bẹ́ẹ̀. Ìwọ ló ṣe kíni, ìwọ ló sálámà fẹ́ni tí ń rinṣẹ̀. Ẹ wo títóbi Islam. Nítorí aríńpẹ́ tó bá wà nínú mọ́tò ń fa ọlá lọ, yóò mọ̀ rí ń pò òun ni, kó bá a má rí, kó bá a má mọ kígírí mọ́ńkáyì àti mọ́tòmọ́tò, kó má bá a wẹ̀wù ẹ̀. Islam wa sọ fún wa wípé gbogbo ìgbà tó bá wà lérí nǹkan ọ̀gùn, ìwọ ni o sálámà sí ẹni tí ń rinṣẹ̀ lọ. Allahu Akbar. Ẹ̀rí, ìwọ ni o sálámà sí ẹni tí ń rinṣẹ̀ lọ. Ẹ̀kọ́ ńlá ni Islam kọ́ wa. Kò ní jẹ́ pé àgbà tó wà nù mọ́tò lísìn, ó rí mi, ó retí pé kí n kọ́ kí n talẹ́ntó lè tó wúfẹ́ ètò bẹ́ẹ̀ tó Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ọba ayé wo ló lè ronú bẹ́ẹ̀ bí ìbá ṣe wọ ànábì? Wọ̀rọ́jìlú alaljalis, ẹni tí ń rìn lọ, le piéton, ẹni tí ń rinṣẹ́ lọ, tó báwọn èèyàn ń jókòó, ìwọ ló sálámà sẹ́ni tó jókòó. Ẹ̀rí, nítorí kí ni ẹni tó jókòó ojú ẹ̀ mọ̀ ní ibì kan, àmọ́ ẹni tí ń rinṣẹ́ lọ, ojú ẹni tí ń lọ, ojú ẹ̀ mọ̀ ní ibì kan. Ẹni tó jókòó ìwò lágbájá, ìwò tàmọ̀dù, ìwò làkàṣègbè, ojú ẹ̀ mọ̀ fò káàkiri ni. Ṣùgbọ́n ẹni tí ń lọ lọ́kankan, òun ibi tó lọ náà nìkan náà ló dájú kọ. Ẹ̀rí, ibi tí ń lọ ibẹ̀ ló dájú kọ. Kó máa dín gbé à orí mi kò kí mi gbà wo, kàbí onítọ̀hún sì ti ń ro tiẹ̀ níbi ìjókòó. Islam wa ní pé ìwọ tó ń rìn lọ, ìwọ ni kò kíta ni, ìwọ ni kò kẹ́ni tí ń bẹ ní ìkàlẹ̀. Ẹ̀rí tó tí Islam ṣe fún wa. Wal aqallu ala al akthar. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá ń sọ fún wa pé ẹni tó bá àwọn tí wọ́n bá wá ká sọ pé a wà níjọ, àwọn nǹkan pọ̀ jù kan lọ, àwọn ẹni tí wọ́n pọ̀ ní àwọn náà mọ sálámà sáwọn ẹni tó pọ̀ jù wọn lọ ló ń kà, àwọn náà mọ sálámà sí wọn. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá ní faman ajaba salama kana lahu, ẹnikẹ́ni tí wọ́n bá wá sálámà sí tó bá wá dáhùn, ẹni tó sálámà ti ṣe kí ni, ó ti gba ládàá tiẹ̀. Ìwọ náà hu ládàá tiẹ̀ náà gbàlérí pé ó dá wọn lóhùn sálámà, ó gba ládàá ń pò ó dá sálámà padà. Wa man lam yujib fala shay'a lahu, ẹni tí wọ́n bá wá sálámà sí nínú ẹ̀yin tá a sọ pé ẹni tí ń gun nǹkan kó sálámà sẹ́ni tí ń rìn, ẹni tí ń rìn kó sálámà sẹ́ni tó wà ń jòkó, ẹni tí àwọn tí wọ́n mọ níwọ̀nba kó sálámà sáwọn tán pọ̀. Ẹni tí ò bá wá ṣe kí tí ò bá wá sálámà, Kò ní ládàá kankan tó fẹ́ bá lọ́dọ̀ Allahu subhanahu wa ta'ala. Ọlọ́wọ́n bó kọ́ wa máa ṣe àwọn ẹ̀kọ́ náà nìyẹn.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, nínú àwọn ẹ̀kọ́ tí ń bẹ níbi ń pé ká máa sálámà síra wa, ká máa pín ń pé ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kọ́lọ́run bá máa mú bá wa. Nínú àwọn ẹ̀kọ́ náà, èèyàn ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, òun náà ní pé istibabu tablighi salam min shakhsin li akhar. Afẹ́ wípé ní ìgbà míì kì í ṣe ń pé àríra wa ń tó ń gbé gbogbo yìí tá à ń sọ bọ̀, àjọ ríra wa ni sí, kì í ṣe ń pé àríra wa. Ẹ bá délé, ẹ bá ń kí ọmọ gẹ́gẹ́ bó ṣe wà nínú àṣà. Afẹ́ ń pé gbogbo mùsùlùmí ní ìgbà tó bá ń bọ́ máa làkejì sọ̀rọ̀, ẹni tí ò sí ń bẹ̀ ránṣẹ́ sóhun náà ń pé sàlámù mi tí mo pín fẹ́yìn o, ẹ̀yin náà ẹ gbà nínú sàlámù náà. Afẹ́ bẹ́ẹ̀, ẹ̀rí afẹ́ bẹ́ẹ̀ débi wípé fa inna nabiyya sallallahu alayhi wa sallam qala li Aisha, ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ń sọ báyìí fún Aisha ń jọ kan pé inna Jibrila yaqra alayki assalam. Ó ní dájúdájú Jibril ó ní pé kí n fún ẹ ní sàlámù, ní pé kí n pín sàlámù fún ẹ, kí n sọ òun sálámà sí ẹ. Ẹ̀rí faqalat Aisha radiyallahu anha wa alayhi salamu wa rahmatullah. Aisha wa ń sọ fún Ànábì pé salam àti ìkẹ́ Ọlọ́run méjèèjì pọ̀. Aisha dá padà ẹwẹ̀ kọ́, ẹyọ kan ló fi ránṣẹ́, Aisha dá méjì padà sí ránṣẹ́ sí kí ládàá kó ba lè tẹ òṣùwọ̀n. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ̀kọ́ ni ó jẹ́ fún wa. Mùsùlùmí máa ń wá ibi tí òun ó ti gbé máa gba ládàá púpọ̀ ni. Ẹ̀rí mùsùlùmí máa ń gbé ibo ní mi ti gbé gbọ́ ládàá púpọ̀, ah, n bá ṣe nǹkan báyìí ń gba ládàá, n bá rí nǹkan báyìí lọ́nà ó lè kó tù tábàwọn èèyàn ń yọ kó lọ́nà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Inú ẹ̀ náà ní sàlámù ọ̀rọ̀ lásán tí ó máa kó oore ńláńlá fún wa. Ó bá sọ asalaamu aleykum, ẹ̀san 10, asalaamu aleykum wa rahmatullah, 20 ẹ̀san, asalaamu aleykum wa rahmatullah, 30 ẹ̀san. Kò sádànù nínú iṣẹ́ Islam, wàláhì kò sádànù kan bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wa qad ata rajulun ila nabi sallallahu alayhi wa sallam. Arákùnrin kan wá bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, faqala inna abi yukri'uka salam. Wọ́n sọ fún Ànábì pé ìwọ ránṣẹ́ Ọlọ́run, bàbá mi ní pé kí n fún ẹ ní sàlámù tòun, kí n kí ẹ fóun. Ẹ̀rí faqala nabiyyu sallallahu alayhi wa alihi wa sallam, Ànábì wa sọ pé wa alayka wa ala abika salam. Ànábì á ní àtiwọ́ àti bàbá ẹ, àlàáfíà Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán, àìmọ́mọ́ rẹ̀, Ọlọ́run ọba ní Ọlọ́run ọba kò máa mú báyìí. Ànábì dá padà fóun àti bàbá ẹ lẹ́ẹ̀kan náà. Inú àwọn ẹ̀kọ́ tí ń bẹ nínú sàlámù nìyẹn. Inú àṣà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, i'adatu salam thalathan idha lam yusma. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìmọ̀ sálámà sí yàn lẹ́mẹ̀ẹ́ta, assalamu alaykum wa rahmatulahi wa barakatuh. Tánàbí bá rí pé ah, ó dàbí ẹni pé lágbájá kò gbọ́ o, ànábì ó tuntun sọ, kò gbọ́ o, yóò tuntun sọ. Ànábì máa ń sọ bẹ́ẹ̀ lẹ́mẹ̀ẹ́ta kó tó di pé kíni yóò dákẹ́. Ẹ̀rí àwọn olùmọ̀ fi sọ fún wa pé ó dá ń pé kí yàn sálámà, pàtàkì jùlọ tí yàn bá fẹ́ ṣe istizan, ó fẹ́ wọlé èèyàn, tọ́lọ́wọ́n bá bá ní adébẹ̀ lísìn, á padà yà síbẹ̀ ń pé báwo la máa ń wọlé èèyàn gbà pẹ̀lú salam, á padà débẹ̀ tọ́lọ́wọ́n bá bá ní pé à ń débẹ̀. Naam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, inú ẹ̀kọ́ tó kọ́ wa níbi salam, Ànábì fẹ́ ń pé ká fi ẹ̀kọ́ sí àwọn ẹlòmíràn tó ṣe ń gbé wọn ní ẹ̀kọ́ níbi salam wọn. Tó bá wọlé onílé báyìí, Ìyàwó onítọ̀hún ń sùn lérí kànáńpé, ó sì wọlé, salamu aleykum ní ìwọ̀nba, ó ti rí pé ìyàwó ń sùn kàbí ìyàwó wa nulẹ̀ ó sùn, asalamu aleykum warahmatullah, ẹ mọ̀ kígbe. Gbogbo àwọn nǹkan èkó sínú àṣà Islam láà. Tàbí mo wà rí àwọn èèyàn, salamu aleykum warahmatullah, kì í ṣe bẹ́ẹ̀. Islam kọ́ wa ní ẹ̀kọ́ púpọ̀. Ẹ̀rí Islam fẹ́ ń pé idha sallama al-muslim yura'i man hawla fi raf'i sawt. Tí mùsùlùmí bá fẹ́ sálámà, yóò wo àwọn ẹni tí ń bẹ ní àyíká yẹn níbi pé báwo ní ṣe gbà tí fi gbé ohùn mi sókè tí ní fi kó ìnira bá ẹlòmíì. Nǹkan yẹn ó ṣe pàtàkì. Ẹ̀rí fakana min hadihi sallallahu alayhi wa sallam annahu yaji'u min al-layli fayusallimu tasliman la yuqizu an-na'im. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, imam lọ sọ́dọ̀ àwọn ẹlòmíì tó ń gbé yóò jẹ́ ọwọ́ alẹ́, anabi ó sì sálámà ní sálámà kan tó ṣe ń gbé ẹni tí ń bẹ lójú oorun, la yuqizuhu, kò ní jí jáde, kò ní jí sílẹ̀. Wa yasma'ul yaqadhan, bákan náà ẹni tí ń bẹ ní tó ń bẹ lójú fò yóò tún gbọ́ sálámà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn nǹkan wọ̀nyí inú àwọn ẹ̀kọ́ tí Islam ń kọ́ wa ni Ọlọ́run bó kọ́ wa máa ṣe. Inú ẹ̀ bákan náà, mashru'iyyatu tajdidi tahiyyati idha fassala bayna al-muslimayni ha'ilun aw shay'un athna'a masirihima. Ní ìgbà tí mùsùlùmí tó bá sálámà sí mùsùlùmí ẹgbẹ́ tó ṣe ń pé lẹ́yìn ìgbà tó sálámà sí igi lásán ti yà yín, Islam fẹ́ gbé ká ṣe kí ni, ká sọ pé mo sálámà sí yàn lẹ́sìn, èmi pẹ̀lú ẹ̀yà ó dẹ̀ nǹkan mi, a tún padà wá báyìí, Islam sọ pé ó fẹ́ pé kí n tún sálámà sí padà. Mo sálámà, mo fi wọnú mọ́sálásí, àwọn èèyàn kù nínú mọ́sálásí náà, mo jáde, mo tún àlọ́ àláṣe, mo padà wá. Islam fẹ́ pé kí n tún ṣe kí ni, kí n tún padà sálámà sí wọn. Ẹ̀rí Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam sọ pé idha laqiya ahadukum akhahu falyusallim alayhi, ẹnikẹ́ni nínú yín tó bá rọmọ yẹ kó sálámà sí. Ó wá ní pé fa idha halat baynahuma shajaratun aw jidarun aw hajarun thumma laqiyahu falyusallim alayhi. Tó bá dín pé igi lásán ló là wọ́n ni, ògiri ló là wọ́n ni, òkúta lásán ló là wọ́n ni, yàní ló ti jẹ́ òǹlà láàrin wọn tán ti fi dẹ̀yìn síra wọn báyìí, Ànábì ní tó bá tún padà pàdé ẹ̀ báyìí, tún padà sálámà sí. Ẹ̀kọ́ sálámà nìyẹn. Ànábì sọ fún wa wípé inú àwọn nǹkan tí ń jẹ́ ẹ̀kọ́ tí ń bẹnu sálámà, adamu badi ahlil kitabi wa ghairil muslimina bisalami, ká má bẹnu ẹni tó ṣe ń gbé àwa lákọ̀ọ́kọ́ máa sálámà kàbí láàmà kí àwọn ẹni tí wọ́n bá jẹ́ ahlul kitab kàbá àwọn ẹni tí wọ́n kì í ṣe mùsùlùmí, àṣà yóò dáa. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní la tabda'ul Yahuda wala nasara bisalam, ẹ má jẹ́ ẹni tí ó kọ́kọ́ máa sálámà sí àwọn tí ẹ máa kí wọn. Islam ò yẹ pé débẹ̀. Fa in sallama alayka ghayra al-muslim fatarudda alayhi biqawlika wa alaykum. Tí ẹni tó bá jẹ́ pé kì í ṣe mùsùlùmí wá sálámà sí ẹgbẹ́ asàlámù alaykum abá, asàlámù alaykum Alájì, ó sọ wa alaykum fún pẹ̀lú àlàyé díẹ̀ tí ń bẹ níbẹ̀. Ẹ̀rí nítorí kí ni a fi ń sọ bẹ́ẹ̀ fún wọn, òun náà ni wípé àsìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn Yahudi wọ́n wá bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbà tí wọ́n wọlé, wọ́n sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní asámù alaykum, asámù alaykum. Asámù yẹn ikú, àdánù, òfò, ìparun náà tọ́ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìjọ náà Aisha gbọ́ ẹ̀rí, Aisha wa sọ pé wa alaykumu sámù, ẹ̀rí wa la'natu. Aisha wa lékún fún wọn pé ikú oró àti ìgbéjìnà sí kí Ọlọ́run kó mọ jẹ́ tẹ̀yìn náà bẹ́ẹ̀ ṣe tọwọ́ ìfẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa sọ fún Aisha pé mahlan ya Aisha, ìwọ Aisha ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, inna Allah yuhibbu rifq fil amri kulli. Ọlọ́run ọba fẹ́ gbé ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ nínú gbogbo ohun tá a bá fẹ́ ṣe. Ẹ̀rí Èyí ní fi hàn wá wípé àwọn Yahudi nígbà tó bá fẹ́ kí a ká fura ní nígbà tó bá fẹ́ kí wa, báwo náà fẹ́ kí wa gbà? Ṣé kíkí tó ṣe wípé ó bá Ìsìláàmù mu ni wọ́n fẹ́ fi kí wa ni, kàbí sí kíkí tí ò ṣe èyí tó bá Ìsìláàmù mu? Ẹ̀rí àwọn olùmọ̀ wa ń sọ fún wa wípé walau marra al-muslimu ala majlisin fihi muslimun wal mushrikun, mùsùlùmí bá lọ ó kọjá níbi kan tó ṣe ń gbé ibi náà, àwọn tí ń bẹ́ńbẹ́ mùsùlùmí bẹ́ńbẹ́, ẹni tí kìí ṣe mùsùlùmí ń bẹ́ńbẹ́. Ẹ̀tọ́ mùsùlùmí ni pé kó sálámà sí gbogbo wọn. Inú ẹ̀tọ́ mùsùlùmí yóò sálámà sí gbogbo wọn, nítorí pé kí ni yóò fi gbé Ìsìláàmù tí ń bẹ níbẹ̀ lárugẹ, yóò fi fún àwọn mùsùlùmí tí ń bẹ níbẹ̀, yóò fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Tó ń gbà sọ fún wọn pé inú ẹ̀tọ́ mùsùlùmí, inú dùwà tá gbọdọ̀ fún mùsùlùmí tó ṣe ń gbé ọ̀ràn yẹn ní ká fún mùsùlùmí ẹgbẹ́ wa mẹ́fà ni, àti wá rí mùsùlùmí láàrin wọn bẹ̀, ó padà fún wọn ní asalaamu alaykum wa rahmatulahi wa barakatu, ó padà fún wọn. Ẹ̀rí nítorí pé mùsùlùmí ti mẹ́mẹ́, àfi gbé Ìsìlámù, àfi gbé Gani. Nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam marra bi majlisin fi akhlat minal muslimina wal yahud fasallama alayhim. Nítorí pé Ànábì wa Muhammad kò tiẹ̀ náà sallallahu alayhi wa sallam àsìkò ẹ̀ ó kọjá níbi kan, àwọn mùsùlùmí bẹ́ẹ̀, àwọn Yahudi bẹ́ẹ̀, ànábì sì ṣe kíni, ó fún gbogbo wọn ní sàlámù pọ̀. A gbọ́dọ̀ gbìyànjú ká máa gbìyànjú ká máa ṣe àwọn nǹkan wọ̀nyẹn. Àmọ́ láàrin ibẹ̀ náà, nǹkan kékeré kan wà ń bẹ̀ tó yẹ ń pé ká yán ẹ̀rí ń pé gbà tí mo ń sọ nípa ń pé tí àwọn tí wọn kì í ṣe mùsùlùmí wá sọ asalaamu aleykum, á sọ wa aleykum. Ṣé gbogbo ìgbà náà la sọ wa aleykum ni? Tó sì jẹ́ ń pé àwọn ẹni tí ànábì sallallahu alayhi wa alihi wa sallam ó sọ wa aleykum, ó sọ fún àwọn yehudi tó ṣe ń gbé àwọn asalamu kọ́ làwọn sọ, wọ́n ní asámù ni. Kí làwọn olùmọ̀ sọ mbẹ̀? Àwọn olùmọ̀ sọ fún wọn pé law bada gairul muslimi bisalami fahal yuraddu alayhi amla. Ǹjẹ́ tí ẹni tí ò bá ṣe mùsùlùmí tó wá jẹ́ pé òun ló kọ́kọ́ sálámà sí mùsùlùmí, ṣé mùsùlùmí yóò dá sálámà padà fún ní kàbí báwo ni ó ṣe gbà? Àwọn olùmọ̀ sọ ń pé àkọ́kọ́ ni wípé idha tahaqqaqa ladal muslimi anna al-kafir qala lahu Assamu alayk, tó bá yẹn pé ó dá wa lójú pé kíkí tí ẹni tí kìí ṣe mùsùlùmí yìí fi káwa mùsùlùmí, wá dá wa lójú àwọn mùsùlùmí pé kíkí yẹ̀yẹ́ ni, kàbí kíkí tó ṣe ń gbé ìwé yìí tán ṣe fún ànábì tán sọ pé Assamu alayk, ẹ̀rí tó ń pé irú ẹ̀ ni wọ́n sọ ni, a kàn sọ pé wa alaykum lẹ́ẹ̀kan náà ni, ẹ̀rí a sọ pé wa alaykum ni. Àmọ́ tó bá ṣe ń gbé ìpele kejì, òun náà ni idha tahaqqaqa ladayhi annahu alqa alayhi tahiyatal Islam min ghairi labsin, tó bá ṣe ń pé kíkí tó kí wa gẹ́gẹ́ bí tá a mùsùlùmí ṣe máa ń kíra wa ni, ó ní asalaamu alaykum, ó sọ ní sísọ tó yanjú bẹ́ẹ̀ ni. Ibnul Qayyim rahimahullah ó ní pé falladhi taqtadihi al-adilla ash-shar'iyya wa qawa'idu ash-shari'ati an yuqala lahu wa alayka salam. Ó ní tí a bá fẹ́ ṣe òdodo ní ibẹ̀, tó bá ṣe ń gbé mùsùlùmí kí ẹni tí ó ṣe mùsùlùmí ó sálámà sí wa, tá a bá fẹ́ ṣe òdodo ní ibẹ̀, ihun tá a sọ ni wípé wa alaykumu salam, gẹ́gẹ́ bó ṣe gbé wá fún wa. Nítorí kíni? Nítorí pé ihun tí àyà tí Ọlọ́run ọba fi ránṣẹ́ sí wa sọ ń pé idha huyyitum bi tahiyyatin fahayyu bi ahsana minha aw rudduha. Ọba ń sọ fún wa wípé tí wọ́n bá fi kíkí kan kí yín, èyí tó da jù ú lọ ni ẹ fi dá wọn lóhùn, kàbí bẹ́ẹ̀ kọ́ déédéé gígí kíkí tán fi kí yín ni ẹ fi padà kí wọn. Ibn Qayyim ó sọ báyìí fún wa. Ẹ̀yin ọmọ ìyá mi lójú ọ̀nà ẹ̀sìn Islam, àwọn sọ fún wa pé èyí ẹni ó fi jẹ́ wípé a ṣe déédéé níbi ohun tó ṣẹlẹ̀ bàtí mùsùlùmí bá wa tó sọ asalaamu aleykum afa, asalaamu aleykum Alájì, àwọn náà sọ wa aleyka salam kàbí wa aleykum salam. Nítorí pé kí ni àfihàn pé à ń ṣe déédéé. Nítorí pé ẹlòmíì nínú àwọn mùsùlùmí, àwọn ẹni tí ó ṣe mùsùlùmí, wọ́n mọ sálámà sí wa, tó ṣe ń gbé ó bá sọ wa aleykum, wọ́n sọ pé ah dẹ́mi tó ń lọ́dọ̀gbọ̀n ẹ mọ̀ ìmọ̀ ẹ̀mí lọ́dọ̀ náà àyọ̀nù gbẹ́mi tán lẹ́ni ẹ̀rí.
Nǹkan kò sì tí ì fi yé wa ń pé eléyẹn sísọ tí ń sọ tí ò bá ti fi yá ṣe yẹ̀yẹ́, nǹkan kò fi yé wa ń pé lọ́la tí ń bọ̀ kò ní padà di mùsùlùmí. Gbogbo àwọn nǹkan yẹn náà ìbẹ́nu nǹkan tí a lè mọ́ fi pè wọ́n sí ẹ̀sìn. Náà inú àwọn ẹ̀kọ́ tí ń bẹ níbi salam, òun náà ni law dakhala al-masjidu wa fihi unasun fahal yabda'u bis-salami alayhim aw bi tahiyatil masjid. Tahiyatul masjid wà tá a sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá wọ mọ́sálásí yóò yan náfìlà méjì. Ẹ̀rí yóò yan náfìlà méjì. Náà èèyàn wá wọ mọ́sálásí, gbà tó wọ mọ́sálásí, àwọn kan bẹ tí wọ́n ń bẹ nínú mọ́sálásí, wọ́n á ń bi wá wípé ká ṣe sálámà fún ẹ̀tọ́ wọn ni ká sálámà sí wọn. Tahiyatul masjid òun náà ẹ̀tọ́ ni èèyàn gbọ́dọ̀ fún mọ́sálásí ń pé ká kí mọ́sálásí. Èwo lára ṣe nínú méjèèjì? Nítorí pé àwọn èèyàn nǹkan méjì tá a fẹ́ kí ló ti ń bẹ ńbẹ̀, èèyàn ń bẹ ńbẹ̀, mọ́sálásí ń bẹ ńbẹ̀. Tó sì jẹ́ pé ọ̀kan gbòógì nínú ìlànà ni nǹkan méjì yìí, èwo la fẹ́ mú nínú ẹ̀? Ẹ̀rí Ibnul Qayyim rahimahullah ó ń sọ fún wa pé min hadihi sallallahu alayhi wa sallam, inú ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ana dakhila ila al-masjid yabda'u bi rak'ataini tahiyatan lil masjid. Ẹ̀rí ń sọ fún wa pé èyí tí ń jẹ́ ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ní pé nígbà tá a bá wọnú mọ́ṣáláṣí bẹ́ẹ̀ táwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a fẹ́ sálámà sí, tá a sì tún jẹ́ Ọlọ́run ọba ní gbèsè tá a fẹ́ san, òun náà ní pé a fẹ́ ṣe tahiyatul masjid, a fẹ́ kílé Ọlọ́run. Ó ní inú ìlànà ànábì òun náà ní ká ṣe kíni, ká kọ́kọ́ kílé Ọlọ́run ọba náà, ẹ̀rí síwájú ká tó wá padà kí àwọn èèyàn, nítorí pé tọlọ́run la kọ́kọ́ fún Ọlọ́run. Ó ní àyè bẹ́ẹ̀ ni fatakunu tahiyatul masjid qabla tahiyati ahlihi, àkọ́kọ́ kí àwọn àní mọ́ṣáláṣí náà ká tó kí àwọn tí ń bẹ nínú mọ́ṣáláṣí. Fa inna tilka haqqullah, nítorí pé yìí ni ẹ̀tọ́ Allahu subhanahu wa ta'ala ni, wasalamu alal khalqi wa haqqul lahum. Ibẹ̀ yẹn kásálámù sáwọn ẹ̀dá tí ń bẹ́ńbẹ́, àwọn èèyàn tí ń bẹ́ńbẹ́, ẹ̀tọ́ tiwọn náà ni o, ṣùgbọ́n àyè bẹ́ẹ̀ ni, ẹ̀rí àyè bẹ́ẹ̀ ni haqqullahi yuqaddam ala haqqil insan, ẹ̀tọ́ Ọlọ́run ọba lágbé síwájú ẹ̀tọ́ èèyàn níbẹ̀ yẹn níbi àyè tèyí ni. Ẹ̀rí ihun tí Sheikh wa Ibn al-Qayyim ó sọ fún wa ni. Naam, inú ẹ̀ bákan náà, inú àwọn ẹ̀tọ́ àtẹ̀kọ́ tí ń bẹ nínú ká máa sálámà, ìmọ̀ sálámà sáwọn obìnrin. Nítorí tí a bá ń wo ojúde wa lísì, táwọn ẹ̀sìn wa lísì, àwọn ọ̀rọ̀ tí ò ní ẹ̀rí làwọn ẹlòmíì máa ń sọ. Ẹlòmíì àgbé mi kalẹ̀, ẹ ṣe bí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam inú ilé bàbá tiẹ̀ náà ti bí ni. Níbi ń gbé kí ni, a bó bá ṣe báyìí o, ó ti di kèfèrí. Tó bá ṣe báyìí o, ó ti kó nínú Islam. Bí ẹni ń pé Kùránì náà tọ́lọ́run gbé fánábì o, ojúde wọn ni Ọlọ́run ọba ti gbé lánàbì lọ́wọ́ ni. A gbọ́dọ̀ ṣọ́ra fáwọn nǹkan wọ̀nyí. Èyí tá a fẹ́ mẹ́nu balẹ̀ sí, òun náà ni pé hukmu salami rajul ala nisa'i ajnabiyat wal aks. Ìdájọ́ òní bá ń bí pé kí ọkùnrin kó máa sálámà sáwọn obìnrin tí wọ́n kì í ṣe àwọn obìnrin abẹ́wọ̀ ẹ̀, àwọn obìnrin tó ṣe ń gbé ó gbọ́dọ̀ ṣọ́ra fún, àwọn obìnrin tó lè fẹ́, àwọn obìnrin tí ó ṣe ń gbé ó gbọ́dọ̀ ó ní bó ṣe lè bá wọn sọ̀rọ̀ gbà. Kí ni ìdájọ́ salam kàbáwọn obìnrin náà pápá táwọn náà pápá wọn kàn ń sálámà sáwọn ọkùnrin ni. Ẹ̀rí àwọn olùmọ̀sán pé làbúdà mina tafriqi bayna salami bilqawli wal musafahati bilyad. Ẹ̀ ń gbégbá tá à ń sọ̀rọ̀ lọ, à ń sọ̀rọ̀ salam, àti ń sọ ń gbé ká bọ́ra ẹni lọ́wọ́, ká múra ẹni lọ́wọ́ dání. A ṣe òpin láàrin méjì nígbà tá a fẹ́ sọ̀rọ̀ àwọn obìnrin tí wọ́n iṣẹ́ lẹ́tọ̀ọ́ wa. Àwọn olùmọ̀ sọ fún wọn pé asalamu bilqawl mashru'un idha uminatil fitna.
Àgbà ń pé kọkùnrin sálámà sóbìnrin, kóbìnrin pa sí sálámà sí ọkùnrin, nígbà tí ọkàn wọn bá balẹ̀ ń pé mùsíbà ò ní ṣẹlẹ̀ láàrin sí sálámà sáwọn méjì láàrin ara wọn. Ẹ̀rí àmọ́ tán bá sálámà síra wọn, kó jẹ́ sálámà simple tí kìí ṣe ń gbé sí sálámà tá a fẹ́ sálámà yìí, obìnrin yóò máa wá, yóò máa zégédéhùn, yóò máa ṣe ohùn fi sọ̀rọ̀ fún ọkọ ọlọ́kọ, fi sálámà sí ọkọ ọlọ́kọ. Ọkùnrin tó fẹ́ sálámà sí ìyàwó oníyàwó, òun náà pa yóò bẹ̀rù Ọlọ́run nígbà tó fẹ́ sálámà náà. Sálámà lásán tí ò ní jẹ́ sálámà tó ṣe wípé afẹ́ fi dá wàhálà lẹ̀, gẹ́gẹ́ bá ṣe máa ń rí lọ́dọ̀ àwọn ẹlòmíì tó bá pè yàn tẹlifóònù báyìí, tẹ́ bá gbọ́ tóbìnrin bá ń gbọ́ ọkùnrin ọlọ́kùnrin sọ̀rọ̀ báyìí, la ilaha illallah, ẹ ṣe ń gbé bàbá ẹ̀ ní bá sọ̀rọ̀ ní tàbí ọkọ ilé ẹ̀, ọkọ tó fẹ́ sílé ní bá sọ̀rọ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ohun tí obìnrin gbọ́dọ̀ ṣọ́ ni. Tó bá ti máa ń gbé o lè sálámà sọkùnrin kò fi bẹ̀rù Ọlọ́wọ́n ọba bọ̀ mọ́, sálámà sọkùnrin kò fi rugi oyin kò dáa. Ó bá ti máa ń pé tó bá fẹ́ sálámà o lè ṣe kó má ju ohùn lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin, gbìyànjú kó má sálámà sọkùnrin náà gbà yẹn o, nítorí pé kò fi sálámà lẹ̀ kó má fi wùwà ná, ó sì bẹ́tà ju ń gbé kó sálámà tó ń gbé yóò padà di ihun tí ó padà jù ẹ́ sínú náà lọ. Ẹ jẹ́ ká ṣọ́ gbogbo bẹ̀ yẹn nígbà tá a bá ń sálámà náà pàápàá. Ọlọ́run bó kọ́ wa máa ṣe. Èyàn jẹ́ ti sálámà. Islam sọ fún wa ń gbé obìnrin kó sọ ọ̀rọ̀ sọ, ẹ̀rí kó má sọ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin, kó má sálámà lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin. Fayatma alladhi fi qalbihi marad, ní ọ̀rọ̀ tó sọ sálámà tó sà tó ṣe ń gbé ẹni tó ṣe ń gbé àmúdi tí ń bẹ lẹ́yìn ẹ̀mí ẹ̀tẹ́ yóò mọ̀ sọ, ah wàláhì mo gbádùn ìyàwó àfààná, ọ̀rọ̀ tó fi sálámà sí mi nísìn, ah ohun náà kan dọ́gba fún mi ni, ẹ̀mí mi gbogbo ló bẹ̀rẹ̀ sí ni máa gíláàsì. Ẹ jẹ́ ká ṣọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyẹn o, àtàwọn ọkùnrin àtàwọn obìnrin, Ọlọ́run kò ṣọ́ wa. Àsìkò tá a wà yìí, àṣetánì ń jà ranyin, Ọlọ́run bó kọ́ ẹnì kọ̀ọ̀kan wa ṣe. Ẹ̀rí amal musafaha, àmọ́ ká máa wá bọ́ra ẹni lọ́wọ́ àwọn obìnrin, faharamun, èèwọ̀ ni kí obìnrin kó bọ ọkùnrin ọlọ́kùnrin lọ́wọ́, èèwọ̀ ni, olóńkọ méjì. Báwọn àfa kan bá ń ṣe, nítorí pé ọ̀rọ̀ abo láàṣẹ débi wípé subhanallah, ẹtún lè rí mọ́mọ́ yóò bọ obìnrin lọ́wọ́ bó ṣe yóò tún fọwọ́ kọ lọ́hùn ibi àwọn ń ṣàríyá. Ẹ̀jẹ̀ abẹ́wọ̀ Ọlọ́run, Ọlọ́run bó kọ́ wa máa ṣe. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nípa pé ká bọ obìnrin lọ́wọ́, anabi ní lè an yut'ina fi ra'si ahadikum bimakhiti min hadidin khayru lahu min an yamussa imra'ah la tahillu lahu. Anabi ní sallallahu alayhi wa alihi wa sallam, ká mú abẹ́rẹ́ kán fi rán eré èèyàn, kàbí kán fi jẹ̀yàn lérí ẹ̀rí, kán dọ́gbẹ́ síyàn lérí, kán dákòtò síyàn lérí, ó lóore fún olú ẹ̀jú ń pé kí ọwọ́ ẹ̀ kó kan obìnrin tí ò nẹ́tọ̀ fún lọ. Ẹ wá wo gbogbo èyí tá à ń ṣe, tá à ń fọwọ́ kọ́ wọn lọ́hùn, tá à ń gbá wọn lọ́wọ́, tá à ń gbá wọn nídìí, tá à ń ṣe àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa mùsùlùmí, ẹ jẹ́ ká ṣọ́. Ọlọ́run bó kọ́ wa máa ń ṣe o, Ọlọ́run bó ní fi Islam yìí fi bá wa wí o, ọlá ìpè méjì Ọlọ́run. Inú àwọn ẹ̀kọ́ minal adabi an yabda al insanu bisalami qabla an yatakallam ma akhihi. Inú ẹ̀kọ́ Islam fẹ́ ń gbé gbogbo ìgbà tó bá fẹ́ bọ́mọ rẹ̀ sọ̀rọ̀, ó kọ́ sálámà sí náà, ó kọ́ sálámà sí kó tó ní gbogbo ẹ̀ sí sọ̀rọ̀. Òun ní nǹkan àkọ́kọ́, asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Ọmọ yẹ òde lóhùn níkẹyìn ẹ wá sọ ohun tẹ bá ní tẹ bá fẹ́ sọ. Èyí là ń pè pé àkọ́kọ́ ń wá ìkẹ́ fúnra wa. Inú àwọn ẹ̀kọ́ tí Islam kọ́ wa, nítorí àsìkò, Islam sọ fún wa pé tí a bá fẹ́ wọnú ilé onílé, àkọ́kọ́ ohun tá a máa ń ṣe kó tó wọnú ilé, kó tó ń gbé ṣá, ṣé kí n wọlé, ṣé kò sí mo lè wọlé, asàlámù lákọ̀ọ́kọ́ ni. Ẹ̀rí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ọjọ́ kẹyàn kan wá bá ẹ̀rí Olúwa wa kanlẹ̀kùn, ó fẹ́ wọlé. Anabi wa sọ fọmọ tí ń bẹ lọ́dọ̀ ẹ̀ ń pé ukhruj ila hadha, ń pé lọ bá ẹni tó wá yẹn, fa alimu istizan, kò kọ́ bí èèyàn ṣe máa ń wọlé onílé gbà. Fakul lahu kul assalamu alaykum.
Adkhul, kó wá sọ fún pé kó sọ asalamu aleykum, sọ fún pé kó sọ pé asalamu aleykum, ṣé mo lè wọlé? Ẹwẹ̀ kọ́ ànábì rán ọmọ tí ń bẹ lọ́dọ̀ ó yà lọ sọ bẹ́ẹ̀ fún kọ́lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ báwo lè yẹn ṣe ń wọlé onílé gbà. Ẹlòmíì wọlé onílé, ó lọ bá wọn lérí ọwọ́ tí ò dáa. Ilé ẹni, ilé ìyàwó, ọkọ ìyàwó ó wà mẹ́ pẹ̀lú ìyàwó ẹni, bó bá ṣe wọ́n náà lè wá, bó bá ṣe wọ́n ni ìyàwó lè wọ kó mọ̀ wọ hijab, ó wá já wọlé ńjàkújà ńgbé náà, ọmọ ẹ̀gbọ́n mi ni, àbúrò mi ni, ìgbà láà. Nínú Islam gbogbo nǹkan èèyàn gbọ́dọ̀ sọ di. Ọlọ́run bó kọ́ wa máa ṣe, Ọlọ́run fi Islam yóò fi yé wa díẹ̀ nínú púpọ̀ ni. Islam sọ fún wa pé gbogbo bàtà bá fẹ́ gbọ̀nsẹ̀, èèyàn bá ń gbọ̀nsẹ̀, ẹ̀kọ́ ìgbọ̀nsẹ̀ ọ̀tọ̀, ẹ̀kọ́ ìtọ̀ òun náà sì wà ń bẹ̀. A máa kọ̀ fún ẹnikẹ́ni tí bá ń gbọ̀nsẹ̀, tá bá ń gbélé yìí ń gbọ̀nsẹ̀ ni o, tàbí ń tọ̀ ni o, pàtàkì jọ tá bá wà níbi kan tó ń gba ríra wa, ẹgbẹ́ láwọn ní fún sálámà yìí ní ṣe kíni ní fún sáré yìí. Islam ò fẹ́ gbé ká sálámà sí rárá. Ẹ̀rí Islam ò fẹ́ gbé ká ṣe kíni ká sálámà sí rárá. Taba sálámà sẹ́ni tí ń tọ̀, ẹni tí ń tọ̀ ní dá sálámà náà padà. Ní tó ń gbó ṣẹlẹ̀ lásìkò Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, tó ń pé arákùnrin kan rí ànábì, ẹ̀rí tí ń bí abùkátà bẹ tó sálámà sí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ànábì ò dá padà títí ànábì bí abùkátà bùṣe, ànábì wa ṣàlù àlá, ànábì wa sọ pé inni karihtu an athura Allah azza wa jal, mo kọ́ ń pé mí máa ṣe kí ni, mí máa dá ọkọ Ọlọ́run ọba ọba àlekè ọlá nígbà tí mo ń bẹ lérí kí ni nínú ẹ̀gbin, ìfòkè kìdí bọ́ sínú ìmọ́tótó náà kó tó di pé mí ṣe kí ni o, mí dá ọkọ Ọlọ́run. Ọlọ́run ọba yóò jọ yóò kọ́ wa máa ṣe. Èyí tá a sọ yìí náà dákọ̀ Ọlọ́run, èyí tá a sọ tó dá ń bẹ̀, Ọlọ́run kò fi san gbogbo alẹ́ san tó dá, ọlá ìpè méjì ẹ̀, ọlá la ilaha illallah. Èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run kò gbé sẹ́sọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa, ọlá ìpè méjì ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ tẹ́tí gbọ́ wa, dákan Ọlọ́run afọlá rẹ̀ bẹ̀, etí tẹ́ fi gbọ́ wa, etí náà ò ní di o. Ẹ̀yin tẹ́ ń wò wá, ojú náà ò ní fọ́ o. Àánú Ọlọ́run àti ìbùkún ẹ̀ Ọlọ́run bó ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa. Àwọn bàbá tí wọ́n ṣe ètò yìí, dákan Ọlọ́run má jẹ́ kan tẹ́ láéláé, má jẹ́ kan máa bùkún, má jẹ́ kan máa padà sí ibú, ọlá ìpè méjì Ọlọ́run. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.